Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Shout out to Saheed Osupa. I saw one of his posts with one of my colleagues days ago. Bàbá wọn like àwọn orin bíi generation yẹn gan. Èmi Òṣùpá Saheed. Èmi Òṣùpá Saheed. Èmi Òṣùpá Saheed. Ah, èmi Òṣùpá Saheed o. Parararara. Ọmọ bàbá tí wàá bíbá ti pẹ́ o. Excellency, the king himself. Ah, baba just dey wake. Ah. Abeg, make una comot here. Comot. Make I go greet my father first. Ẹ mọ̀ ya mi, ẹ jẹ́ kí bàbá mi náà, ẹ ṣá mọ̀.
Bọ́lá sọ̀tò ọmọ kàjọ kọ́ ni. Òun tó gbọ́dọ̀ lé ẹ̀mọ́ kẹyà kọ́. Jasmine dà. Jasmine. Ọ̀rọ̀ mi sára ògo.
Sáré wá wo ìtọ́nà ògo ayin. Ògo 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 Olúwa ni ògo tó ní. Ọmọ ìyá mi já ìtọ̀nà tó tọ̀nà ògo wa. Yé pàrìpà kò séèyàn tó máa lóhùn. Ẹ ká tún sọ kò séèyàn tó máa lóhùn mo small doctor. Bàbá rẹ̀ ni tó bá lóhùn òṣojú bá. Ẹyẹ fi sílẹ̀ bóyá oníyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá inú olè lóhùn. Òjò máa yé lórí rẹ̀ láti ògo.
Ìgbà tí mo wà lọ́mọdé. Small. Ìgbà tí mo wà lọ́mọdé. Tí mo bá ń ṣeré. Ọmọdé ń gbàjọ. Tí mo bá ń ṣeré. Àgbààgbà ń gbàjọ. Tí mo bá ń ṣeré. Small doctor. Wọ́n lọ ṣùpá olóhùn wa rò kọrin fún wa kájọ. Wọ́n lọ ṣùpá olóhùn wa rò kọrin fún wa kájọ. Thank you. Kò ṣe ìbá wa lọ́dọ̀ Òṣùpá Sáyidì. Òṣùpá Sáyidì. Òṣùpá Sáyidì. Òṣùpá Sáyidì. If I dey play my Fuji style, you go say they like it. But my Fuji beats. Òtítì gbogbo tí gbó. Òtítì gbogbo tí gbó.
Òtítì gbogbo tí gbó. Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Ìlẹ̀kẹ̀ tó bá ti já o.
Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Àwọn December, àwọn December, eriwo go. Àwọn December, àwọn December, eriwo go.
Àyàwó January dà. Àyíká bí January dà. Igbo kwenu. Igbo kwenu. Igbo kwenu. Ẹ̀yin ọmọ January, ọmọ January èmi. Ẹ̀yin ọmọ January, ọmọ January èmi lẹ́kọ̀ọ́. Ọmọ December, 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 ọmọ December. Mo fẹ́ kẹ́rọ́ mi lórí ìtú orin kan, orin yẹn ìgbà ni mo sọ sàn dání mo ṣe orin yẹn lẹ́gbọ́n pé ọmọ tí gbá tẹ́jú sí kànga kò lè ṣeré.
Kò lè ṣeré. Ìgbà kẹrò kò ti jì sí kànga. Kò lè ṣeré. Omi ló lọ kó wá. Kò lè ṣeré. Ìpàdé kànga ó tún fún wa bàbá. Kò lè ṣeré.
Pátápátá.
Pátápátá pátápátá. Sẹ́rí sẹ́rí mi yẹn, I fuck a lot with phonetic sounds. Sẹ́rí nínú orin yẹn, bàbá ò sọ pé water. Ìgbádé kọ̀ǹga ó tún bu wọ́ọ̀rà bọ̀ òun ṣeré.
Mo tún ní ìgbàdí kọ̀ǹga ó tún mọ̀ wọ́n àbọ̀.
Bàbá ti lọ UK sísìn láti sísìn. Ẹ Kẹ́mi dúró sí Yankee, àyẹ̀kẹ́ dúró sí Canada. Ìgbádé kọ̀ǹga ó tún bu wọ́ọ̀rà bọ̀.
Bóyá màá ṣe jẹ́ kọ́tà mi bàrà wọ̀ mi jẹ́. Àjọ wọ́n jẹ́ kí n lò ra wọ̀ mi kú. What a we can work because of wetin we go chop. There was some people fall, make them dey on top. I'm begging you, Baba God. Màá ṣe jẹ́ kọ́tà mi bàrà wọ̀ mi jẹ́. Màá ṣe jẹ́ kọ́tà mi bàrà wọ̀ mi jẹ́. Bàbá jọ̀wọ́ jẹ́ kí n lò ra wọ̀ mi pẹ́. Wọ́n say we can work because of wetin dem go chop. There was some people fall, make them dey on top. I'm begging you, Baba God. Small, I want to tell you my story. I want to tell you my story. During my childhood, childhood, during my childhood. Mama said make I be lawyer, lawyer. I said make I be lawyer. I said make I be soldier, soldier. I said make I kill person. See me today, I'm one man today. See me today, I'm a bigger boy today. See me today, I can buy Lamborghini, buy house in Lekki. No many go, I can trip her from Zanzibar down to Miami. Ọmọlógo, ògo, ògo, ọmọlógo, ògo.
Èmi kan ọmọ ológo. Solo solo. Ilé bàbá òṣèlú ológo. Bàbá ológo. Bàbá ológo. Ọmọ bẹ̀ta ọmọ ológo. Ọmọ ológo. Pátápátá pátápátá. Mo ti rántí kan. I remember when I was so
It was so fine from small. I remember when I was nobody. I never thought I'd be somebody. I remember when I was nobody. When the going was so fine tough. I remember when I was nobody. I never thought I'd be somebody. I was crying, I had no shoes. I was crying, I had no shoes. Not until I saw someone legs. Not until I saw someone legs. I was crying, I had no shoes. I remember
When I was nobody.
When the going was so
Bàtà yìí bàbá kórè dé.
I remember when I was nobody. I never thought I'd be somebody.
Bàbá fẹ́rẹ̀ ìdí mi. Sábà pé àwọn ìsà àwọn legend tipẹ́tipẹ́ take it up. Ẹni tó bá bí àwọn lè láti àwọn kékeré tipẹ́tipẹ́ látàgége tí mo fi lọ sóṣòdì látọ̀ under bridge 36 kìnìún tí mo fi lọ sí sọ̀dá lọ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn pólì àwọn eléyìí àti gbọ́ wọn pa wọn. Ó níbi tí bàbá ti máa lọ ṣeré ní sùúrù lérè, mo ti gbàgbé orúkọ bẹ̀ yẹn ní ráńpà mi, mo ti, I don't forget that one. That time àwọn máa ń ṣe òkè àwọn ayége ẹbí rẹ̀ àwọn bá wà wá fún yá jùlọ. Pàrárárárá tí wọ́n ní adáàdì ìwé ìbáwọn choose music. Ọmọ wọn sọ pé bàbá tó bá ti dàgbà oṣù bá máa nẹ́ra. Àwọn kìíní kan tó máa fọ́ ni, wọn kì í sọ pé bàbá, ìkanra ni bàbá, ìkanra ló máa fi sọ. Bàbá tó bá ti yá.
Tí mo wà lóṣòdì, àwọn sọ pé bàbá fẹ́ kọrin nínú àdúgbò mi. Bàbá fẹ́ ṣe orin kálífà àwọn ẹ̀gbọ́n yẹn. No, no, no. No, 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 the carnival ẹ̀ sá òtún kẹ́kẹ́ carnival. Akọ̀tún wá láti Òṣòdì, àwọn ságége pé a fẹ́ wo Òṣùpá Sáyídì. Bàbá akọrin kan, ẹ̀gbọ́n mi yìí, kòkòrò, wọ́n gbé orin kan gbà yẹn, wọ́n ní àti lọ́gbọ́ rápàdì yóò kí i tó ẹnu dá.
Kò sáyẹ̀ tó lè fò bí ojú. Ẹnu lẹ́bọ̀. Kò sí bí tó jìnnà bí inú. Ẹnu lẹ́bọ̀. Ẹnu má pa mí bí bàbá rẹ̀. Ẹnu má pa mí bí bàbá rẹ̀. Bàbá tí mo wí yẹn mà lọ́rẹ́ ní. Ó ní tí bá tún bàbá fi rẹ̀. Ẹ̀dìyẹ mélòó kún adé tún pọ̀. Tí bá ní ẹkún yàtọ̀ àtọ́kùnrin mo sì ní lọ́wọ́. Bọ́lá lọ́wọ́ yóò bá a lẹ́nu. Máa ṣe mọ́mọ́. Orí wọn fáyàwó kan òògùn ṣẹ́mi. Máa kọ sí bí bàṣẹ wo lójú pa. Lẹ́yìn bá fọ́, lẹ́yìn bá pa mí ní bàbá rẹ̀.
Pàràràràrà. Ó ti nígbà kan tí bàbá wa kọrin lágége. Elégbè, ẹ sì máa pawó, ẹ má wọrí. Ẹ má tí máa dárúkọ àwọn èèyàn. Fárúkù kọ́. Bàbá sọ pé bàbá ní. Wọ̀rí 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 ọbẹ̀ náà.
Kọrin bàbá lábọ̀ láàrin.
Ìgbà tí wọ́n lé ti yè, wọ́n sọ pé.
Kò sáà tí lè orílẹ̀, kò sáà tí lè orílẹ̀, kò sáà tí lè orílẹ̀, kò sáà tí lè orílẹ̀. Tó bá ti ń dùn wọn lọ́lọ́dẹ, ìjẹ́ tí wọ́n lọ tútù. Small, e no be food, e no be fufu. And the family lawyer, e no be fufu. Sani dùgbàrà, kò sí gara rárá, sani dùgbàrà, kò sí gara rárá. Oya, mọ́mí mi dáàdì mi, brother mi, sister mi, people dey ginger me, see me see trouble can see my what I'm feeling. Sani dùgbàrà, kò sí gara rárá, sani dùgbàrà, kò sí gara rárá. This is serious. The matter's getting hot. This man is serious. Àwọn ilé ọdún ẹ̀dá various. Some are genius, some are generous, some are decent. But they're not into the virus. Sani dùgbàrà. Oya tí mo bẹ̀rẹ̀ ní bàbá choose music. Tí mo bẹ̀rẹ̀ ní bàbá choose music. Ọmọ wa kásá lóṣù bàbá náírà. Ọmọ wa kásá lóṣù bàbá. Ẹja délé kan tó bára wí. Olúfimọ́ ni mí, Olúfimọ́ ni ẹ́. Aṣọ sùúrù.
Olúfimọ́ nìyẹn. Ọmọ ìmọ̀ Olúfimọ́ sálúfimọ́. Ọmọ láti wọ́n ṣe gidigidi lọ́gbọ̀n. Lákọ̀ọ́kọ́, ọyẹ́ kò ṣe. Òṣùpá ló wà lórí lòun. Ẹ̀jẹ̀ mi jọ lórí lòun. Ẹ̀jẹ̀ mi jọ. Ẹ̀jẹ̀ mi jọ lórí lòun. Ọlọ́gbọ́n jàmbá lábọ̀ sáti jẹ́ ìtọ́ bá ti lẹ́yìn ọtí lọ́tí ọ̀nà rẹ̀ kò ṣàlàyé. Jàmbá lábọ̀ sáti jẹ́ ìtọ́ bá ti lẹ́yìn ọtí lọ́tí ọ̀nà rẹ̀ kò ṣàlàyé. Òṣèlú àwọn olóòmọ rárá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.